Àwa bàbá, ẹ jẹ́ á súnmọ́ bí o. Ọ̀rọ̀ wà tá a fẹ́ jọ dá sí lọ́jọ́ tòní, ṣùgbọ́n ká tó wọnú ẹ̀, mú kí n wí pé ẹ kú ilé o, ẹ o, ẹ kú ọjọ́ 2, ẹ kú ọjọ́ 3. Báwo la pọ̀ ọ̀dọ̀ yín tó ń ṣe jọ́mjọ́m? Iṣẹ́ ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́ o, ń o. Ọláyẹmí tí gbogbo èèyàn mọ̀ sí Holy Nation lèmi ń jẹ́. Ẹ o, ọmọ wọn nífẹ̀ẹ́ oyè ìfẹ́ ò dáyé, ọmọ wọn nífẹ̀ẹ́ àbùrẹ́, bẹ́ẹ̀ ni o, ọmọ adádé owó rẹ̀ mọ lèmi o. Ọmọ olódò kan téréré, ọmọ olódò kan ò tààrà, ẹ̀wẹ̀ má jẹ́ ń sọ́tán ẹ̀ ká má gbà ara wa lásìkò. Lọ́jọ́ tòní, mo fẹ́ ká sọ̀rọ̀ lórí pàtàkì bàbá gangan. Torí tá a bá ní ká wo ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa, ẹ rí wípé láyé tá a wà yìí, àwọn tó ń ṣẹlẹ̀ yìí, tí bàbá kò bá lẹ́mìí Ọlọ́run nínú àti sọ pé òun fẹ́ tọ́mọ, á nira díẹ̀. Àbẹ́ẹ̀rí, àti sọ wípé mo fẹ́ fowó mi tọ́mọ tàbí mo fẹ́ invest lórí ọmọ, ó máa ṣe kí ni, ó máa nira díẹ̀. Ẹ torí pé ẹ jẹ́ ká kọ́kọ́ wo ohun tó ṣẹlẹ̀ nígbà Mohbad. Ó sì ń jà rìnrìn, kò tí ì kásẹ̀ ńlẹ̀. Gbogbo wa la mọ̀ ohun tó ṣẹlẹ̀ láàrin Mohbad, Ọlọ́run kò fọ̀run kẹ́ bàbá ẹ̀ àti ìyá ẹ̀. Ẹ tún wá jẹ́ ká wo tàṣàkẹ́ Ọlọ́ládé yìí. Ẹ Ọlọ́run kò ṣàánú. Bó tilẹ̀ jẹ́ wípé wọ́n ti resolve matter yẹn, ọmọ ti gba responsibility ẹ̀, ó ti gbà láti ṣojúṣe ẹ̀, ṣùgbọ́n ṣó yẹ kó máa rí bẹ́ẹ̀? Ṣó yẹ kó máa rí bẹ́ẹ̀ láwùjọ wa tó jẹ́ wípé kò sí tí ìyá bá kọ ọmọ kalẹ̀ pé òun ò ṣe mọ́, tó fìdí ọmọ janlẹ̀, àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, tí bàbá kò bá jú, tó kò bá mú, tó kò bá rí, tó kò bá pa, tó kò bá ìyá ló tún ṣe kíni, ló padà tún máa yọrọ ọmọ tá à ń sọ yìí? Ṣé yẹ kó máa rí bẹ́ẹ̀? Èmi ò ní ìyá ò yẹ kó jọrọ ọmọ, torí kò easy ká tó gbé oyún sínú fódìdí oṣù 9, ká dẹ̀ tó pọnmọ ó òdìdí ọdún 3. Bó tilẹ̀ jẹ́ wípé ayé ti lọ yẹ́ ọ̀làjú ẹ o, ṣùgbọ́n kò easy. Bọ̀ bí ò ṣe wá easy yẹn náà, ó yẹ káwọn ìyá yìí náà ní ẹ̀mí Ọlọ́run wípé, ah, lótìtọ́ èmi kọ́ ni mo tọ́mọ yìí, ṣùgbọ́n tó bá ti ń fowó mọ̀ mí, fowó mọ̀ bàbá tó bí ẹ̀ lọ́mọ. Kí lẹ́yìn tí ẹ̀ rí sí lápá ọ̀dọ̀ yín? Ṣé yẹ kó máa rí bẹ́ẹ̀ àbí kò yẹ kó máa rí bẹ́ẹ̀? Láwùjọ wa lètò, ní tó ń ṣẹlẹ̀ lágbègbè wa ni, ní tó ń ṣẹlẹ̀ láwùjọ wa ni, ká fi kọ́gbọ́n, ká fi tí gbéyàwó ọ̀rọ̀. Ṣé ìyẹ kó máa ṣẹlẹ̀ kẹ́nìkan tọ́mọ, kẹ́nìkan máa jóúnjẹ ọmọ? Kọ́lọ́run kó ṣàánú wa. Ẹ jẹ́ kí n rọ́wọ́ yín comment section. Kí lẹ̀yin rí sí bó ṣe ń lọ ẹ lójú àwòrán yín yẹn? Tẹ́yìn ò bá lè comment, ẹ fi ránṣẹ́ sórí WhatsApp wa, ìyẹn nọ́mbà tó ń lọ yẹn, ẹ kàn rọra tẹ̀ síbẹ̀, ah, báyìí báyìí ni o, tàbí ìmọ̀ràn tẹ́ bá ní fáwọn ará ilé, ẹ jù síbẹ̀. Tó bá jẹ́ fídíò ni, ẹ gbé wá. Tẹ́ bá fẹ́ ká gbé fáráyé, wọ́n á rí. Tó bá dẹ̀ jẹ́ wípé ẹ kàn fẹ́ ká bá yín sọ lọ́rọ̀ ni, kò sí wàhálà, a máa gbé jáde. Ẹ o, láwùjọ wa lètò, ètò ní láwùjọ wa. Tó bá di ọjọ́ 8, ẹ tún pàdé wa fún àkọ́tún ètò láwùjọ wa, powered and packaged by Yogoma TV. Ẹ ṣé púpọ̀.